Chai, ẹ dẹ̀ sọ pé àgbàlagbà ni yín, ẹ dẹ̀ lẹ fẹ́ parí ìjà, ṣùgbọ́n ìjà tẹ fẹ́ parí sà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín pé èké lẹ fi ṣáájú, èké lẹ fi ṣáájú ìjà tẹ sọ pé ẹ fẹ́ parí. Ẹni kí Sunday Igboho, ẹni kó lọ warn àwọn bloggers ẹ, ẹni kó warn àwọn bloggers ẹ, but ẹ̀yin ò sọ fún Gani wípé kó warn àwọn ajá tó kó sórí Facebook tó ń sun ẹkún nípa Sunday Igboho kiri. Ẹ sàmúrò pé ọmọ Yorùbá ni yín, ó dẹ̀ yẹ kẹ́ mọ̀ yàtọ̀ nínú peace àti pieces. Ẹ jọ̀ọ́, ṣé peace ni Gani jẹ́ fún wa ni àbó jẹ́ pieces? Ta ni peace nínú Gani àti olóyè Sunday Igboho? Ìbéèrè ni sà. Ta lẹ́ni ìfọ̀kànbalẹ̀? Ta lẹ́ni tó rí ẹ pé nínú àwọn méjèèjì? Èèyàn ń jà fún ìran ẹ̀, èèyàn fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, ó fi owó ẹ̀ sílẹ̀, ó fi gbogbo nǹkan ayé ẹ̀ sílẹ̀, ó ń jà fún ìran ẹ̀. Ẹ̀yin bọ́ síta, ẹ sọ wípé ó ń sanwó fún bloggers, nígbà tó jẹ́ wípé ọmọ àlè ló pọ̀ nínú OPC Gani, ọmọ àlè ló pọ̀ nínú OPC Gani. Ẹ ṣe ní sọ bẹ́ẹ̀ ìgbà tó jẹ́ pé kò kàn yín pẹ̀lú ìran yín, ṣùgbọ́n ẹ ti máa ń believe pé tí wàhálà bá ti ṣẹlẹ̀ sínú ìran yín lẹ́yìn máa fi ń rí owó, tọkàn yín máa fi ń balẹ̀, oúnjẹ ọ̀hún, torí ọmọ àlè ló pọ̀ nínú yín. Kódà ọ̀gá yín fúnra ara ẹ̀gbọ́n mi rò kó mọ pàtó ibi tó ti wá. Torí tí ò bá rí bẹ́ẹ̀, ẹ̀yin OPC lẹ bẹ̀rẹ̀ wàhálà yìí. Ọ̀gá yín fúnra ara ẹ̀ ló bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ nípa olóyè Sunday Igboho, ìyẹn láti year 2020, láti ọ̀rọ̀ Yorùbá Nation náà ti fún gunmọ́ olóyè Sunday Igboho, náà ti fẹ́ kí olóyè Sunday Igboho wálẹ̀, tí ò dẹ̀ ní wálẹ̀, tá a máa lọ wájú ni. Àti year 2020 ní ọ̀rọ̀ olóyè Sunday Igboho ló ti mú omi ní ọkàn Gani, ni ò ti fún Gani ní ìfọ̀kànbalẹ̀ àtàwọn ajá tó kó dání. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, kì í ṣèjà kọ́lẹ̀ wá parí sà. Ẹ kàn bọ́ síta, ẹ wá bọ́, ẹ sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé ẹ fi ààbò sísi, torí ẹni tẹ́ fẹ́ bá parí ìjà gan kò sí lórí ìjòkó. Ẹ wá ń ṣe fídíò, ẹ wá ń fohùn ránṣẹ́ wípé kó sọ fáwọn bloggers yẹn, nígbà táwọn bloggers yẹn ò kì í ṣe ọmọ àlè. Ìgbà táwọn bloggers yẹn wọ́n fẹ́ wá nǹkan gidi sílẹ̀ fáwọn ọmọ wọn. Èèyàn bọ́ síta, ó ní ìyà tó ń jẹ ti tó, ó ní ká pín. Tí Gani bá jẹ́yàn gidi nígbà yẹn, tí Gani bá dúró lórí ọwọ́ ẹ̀, tí Gani ò bá dúró dowó epo, bóyá àwọn president míì náà sì tún máa wọ orí oyè tá a jẹ́ PDP, tó wọn á tún ní contract pẹ̀lú wọn, á support olóyè Sunday Igboho. Kì í ṣe wípé a máa fẹ́ ìlara ẹ̀. Amọ̀gbà tí ọmọ ẹ̀ kan jáde, kò tẹ̀ tí pọ́jọ́ 4, tó sọ wípé 35 DSS náà kó wá sílé olóyè Sunday Igboho, torí pé ẹjọ́ plan ẹ̀, ẹ̀dẹ̀jọ́ plot ẹ̀, ọ̀tẹ̀ yín lẹ̀ padà rìnrìn mọ́lẹ̀. Àbí Gani fúnra ara ẹ̀gán bọ́ síta, ó ní wọ́n sọ wípé olóyè Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, àbí kò sọ bẹ́ẹ̀? Olówó lolóyè Sunday Igboho ń wá, àbí kò sọ bẹ́ẹ̀? Ta ló ń wọ́wọ́ nínú olóyè Sunday Igboho àti Gani Adams? Èèyàn fi ẹ̀mí ẹ̀ sílẹ̀, èèyàn tó ní ìyàwó, tó ní ọmọ, ó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ pé bọ́n ṣe ń pa àwọn èèyàn wọn tó, èèyàn tó ti lówó gan ká tó mọ̀ ọ́. Kì í ṣèwọ ló jẹ́ ká mọ olóyè Sunday Igboho. Saheed Òṣùpá ló ti ń sọ fún wa bólóyè Sunday Igboho ṣe tó. Gbàgbé, ẹ kó sì lọ mú, ẹ má máa dá ẹjọ́ orí ẹjọ́ wèrè lẹ́dá yẹn. Saheed Òṣùpá ló ti ń fi orí pòwe fún wa bí olóyè Sunday Igboho ṣe tó. Kì í ṣe Gani ló jẹ́ ká mọ̀ ọ́. Ẹ gbàgbé, èèyàn sọ pé òun fẹ́ peace fún wa, ẹ̀yin wá bọ́ síta pé kó lọ máa sọ fáwọn bloggers ẹ̀. Ọjọ́ tẹ́ ṣe fídíò tẹ́ bọ́ síta, ọjọ́ náà làwọn ọmọ Gani tún bọ́ síta tán náà gbòkú mọ́tò kan fún wọn, wọ́n gbòkú Hilux fún wọn, torí pé Ọ̀nìrìṣà gbé mọ́tò àti owó fáwọn Sunday Igboho, torí Ọ̀nìrìṣà mọ̀ kan táwọn ìran ẹ̀ wọ̀t, torí Ọ̀nìrìṣà kì í ṣe politician, kì í ṣe jẹkúdújẹrá. Tọ́nìrìṣà bá rí nǹkan tí gbogbo ilẹ̀ Yorùbá yìí lè fi dá dúró lẹ́ni, á ṣe. Ẹ gbàgbé.
Wò pé kí lòun lè fi support. Ó dẹ̀ support in a right way tí ọba kan ò lè ṣàdédé gbójú gbóyà ṣe, torí wọ́n ń bẹ̀rù ìjọba. Ṣùgbọ́n Ọ̀nìrìṣà ò bẹ̀rù ìjọba. Ìjọba ò lè wá question Ọ̀nìrìṣà pé kí ló ṣe. Ìlara dẹ̀ ń bá yín lọ, wọ́n wá gbòkú mọ́tò yín lọ́s tí ò pé 20 million, wọ́n gbé lé yín lọ́wọ́ lọ́jọ́ gan tẹ́ ń sọ wípé kí olóyè Sunday Igboho wọ̀nà àwọn bloggers ẹ̀. Ọjọ́ lẹ́yìn náà bọ́ síta, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo, tẹ́ ń fún tán lẹ́nu, tẹ́ sọ̀rọ̀ ayé da wèrè sórí Facebook torí Ṣèyí Mákindé ó gbé mọ́tò fún yín. Ẹ̀yin tó yẹ kẹ́dọ̀wọ́ bojú gan bọ́n ṣe gbé mọ́tò yẹn fún yín, kójú tì yín, kẹ́lẹ́ ṣẹ̀ sí ipe ṣèbọ̀ Ọ̀nìrìṣà mọ̀ pé wà láyé, Ọ̀nìrìṣà mọ̀ pé wà láàyè, ṣùgbọ́n wọ́n mọ̀ pé wà very useless. Ẹ̀yin olórí burúkú, ẹ mọ oríṣiríṣi nǹkan tẹ́ pé Sunday Igboho. Ẹ pè léoro, ẹ pè ní wèrè, ẹ pè lápàyàn, ẹ pè ní gbọ́mọgbọ́mọ, ẹ pè lásàsìn. Ẹ̀yin tẹ́ ẹ̀ pààyàn, tẹ́ ẹ̀ gbọ́mọ, tẹ́ ẹ̀ ṣàṣàsìn, tẹ́ ẹ̀ kì í ṣe mọ́dúrà, ẹ̀ wúlò fún wa. Àbí ṣe wúlò? Àfi ibi tá a ti bàjẹ́ fúnra yín, tẹ̀yìn á ti rí jẹ, ẹ̀yìn á rí jẹ nídìí ìbàjẹ́, ibẹ̀ lẹ́yìn dúró sí. Ẹ wá ní kán máa bọ̀ pé kán fẹ́ parí ìjà. Ẹ wá ní kí Sunday Igboho lọ sọ fún àwọn bloggers ẹ̀. Ẹ sọ fún àwọn ajá Ìgbòho, àwọn ajá Gani. Ẹ sọ fún àwọn ajá Gani pé kán dákẹ́. Ẹ sọ fún àwọn ajá Gani pé kán yé sun ẹkún. Ẹ sọ fún àwọn ajá Gani pé kán ronú ipò ọmọ káàárọ̀ òjíire ni wọ́n. Mo ń sọ, mo tún tún sọ, tó bá tó stage kan nílẹ̀ Yorùbá, personally, a máa nídìí DNA ọ̀fẹ́sẹ̀. Wọ́n máa ṣe DNA fóníkálukú. Èyí tẹ̀jẹ̀ Yorùbá ò bá ti sí nínú ìran ẹ̀, kán bá wa lẹ́tọ̀ tẹfẹtẹfẹ, torí ọmọ àlè ló pọ̀ jù nínú gbogbo yín. Ọmọ àlè, ọmọ àtiró, òun ló pọ̀ nínú gbogbo yín. Ẹ̀yin ọmọ àlè burúkú. Wọ́n sọ pé wọ́n fẹ́, in fact, ìwọ tó bá nídìí oògùn ọ̀sán, oògùn rheumatism, oògùn diabetes, oògùn ojú, oògùn kidney, oògùn heart, àwọn fẹ́ ṣe àyẹ̀wò, message. Àwọn bóyá o need mọ́tò, àwọn accident free tán kó wá láti US, Canada, everywhere in the country, ẹ kàn message mi. Abẹ́ nídìí àwọn iná bulb tán kó wá outside country tó dẹ̀ make sense dáadáa, ẹ kàn jẹ́ kí n mọ̀. Àbí ẹ̀dẹ̀ tó wá nídìí àwọn òkúta granite, yẹ̀pẹ̀, iyanrìn, ẹ jẹ́ kí n mọ̀ lóríṣiríṣi. Ẹ ṣé. Ha, sorry, gbogbo ẹ̀yin tẹ́ message mi, mi ò travel o, mi ò travel, mo ń ṣe nǹkan kan lọ́wọ́ ni. Ẹ ṣé gan, adúpẹ́.